Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti pariwo síta, wọ́n ti sọ̀rọ̀ sókè lórí awuyewuye tí àwọn kan ń gbé kiri wípé olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, ìyún ẹni àkọ́kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ bàbá fún gbogbo ọmọ Nàìjíríà, ìyún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé ó ti fi ẹ̀sìn Islam sílẹ̀, kò ṣe ẹ̀sìn Islam mọ́, ó ti di Kìrìsìtẹ́nì. Tó sì jẹ́ pé iléeṣẹ́ ààrẹ wọ́n ti ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn tó ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri, pàápàá lórí ẹ̀rọ ayélujára, pé kí wọ́n lọ dákẹ́ rúmọ̀ọ́sì o, kí wọ́n lọ sinmi awuyewuye, kí wọ́n lọ sọ agbẹjẹmọ́wọ́, nítorí pé gbogbo àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé kiri pẹ̀lú bí ètò ìdìbò òṣèlú, bí pẹ̀lú básìkò òṣèlú ṣe dé tí ètò ìdìbò ààrẹ tó tún bọ̀, wípé ó léwu, ó sì lè da omi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà, ó lè dàrú. Ẹ rántí pé nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ni wọ́n ṣe fídíò kan jáde èyí tí wọ́n ń fọ́n kiri, tó sì jẹ́ pé nínú fídíò náà ni wọ́n ti ń jẹ́ kó di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ pé mùsùlùmí ni gbogbo àwọn èèyàn mọ̀ sí, ni wọ́n ti kéde wípé ó ti fi ẹ̀sìn Islam sílẹ̀ o. Wọ́n ní Tinubu ti fààyè ẹ̀ fún Jésù Kristi olùgbàlà, òun náà ti di ọmọlẹ́yìn Jésù, ó ti di àtúnbí, tí wọ́n sì ní ó ti di Kìrìsìtẹ́nì òdodo báyìí. Nínú ìròyìn tó ń gbé kiri náà làwọn kan tó ti bẹ̀rẹ̀ sí ní gbé ìròyìn ọ̀hún kiri pé nítorí ètò ìdìbò ààrẹ ọdún 2027 ní Tinubu fi gbé ìgbésẹ̀ tó fi ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹ̀sìn Islam sílẹ̀ fún ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Wọ́n ní Tinubu ti gbọ́ pé àwọn Haúsá wọn ò fẹ́ dìbò fún mọ́, tó ì jẹ́ pé ní apá gúúsù Nàìjíríà, Southern Nigeria, tí Yorùbá, Ìgbò àti Ìjọ tán wà, àwọn Kìrìsìtẹ́nì ló pọ̀ jù níbẹ̀. Ibẹ̀ ló tún ti lè rí ìbò, tí wọ́n sì lè mọ̀ pé bí òun bá sì ń ṣe ẹ̀sìn Islam òun lọ, òun ò tún ní ríbò ní ilẹ̀ apá gúúsù Nàìjíríà. Eléyìí ni wọ́n ní Tinubu fi dá bí ọgbọ́n wípé èyí tóun yóò fi pàdánù ọ̀nà méjì, tóun yóò pàdánù ìbò ilẹ̀ Haúsá táwọn ti jẹ́ mùsùlùmí, tóun yóò tún wá pàdánù ìbò apá gúúsù táwọn jẹ́ Kìrìsìtẹ́nì tó pọ̀ jù, kóun kú ṣe Kìrìsìtẹ́nì kóun lè rí ìbò. Eléyìí náà gbé jáde, ṣùgbọ́n tó jẹ́ pé ńgbà tí ìròyìn bẹ̀rẹ̀ sí ní máa jà rìnrìn ìní iléeṣẹ́ ààrẹ ni wọ́n máa fi ọ̀rọ̀ síta, ni wọ́n jẹ́ kó di mọ̀ pé baba ńlá ìròyìn ẹlẹ́jẹ̀ ni, mùsùlùmí òdodo ni Tinubu, kò fi ẹ̀sìn Islam sílẹ̀, kò sì gbèrò láti fi ẹ̀sìn Islam sílẹ̀. Nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ààrẹ fi síta, wọ́n ní Tinubu kì í ṣe ẹlẹ́yàmẹ̀yà ẹ̀sìn, ó gbàgbọ́ pé Ọlọ́run kan náà ni mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ni wọ́n ló ń sìn. Kódà àwọn ní lásìkò tí ààwẹ̀ Ramadan àwọn mùsùlùmí ọdún yìí tó papọ̀ mọ́ ààwẹ̀ Lẹ́ǹtì àwọn Kìrìsìtẹ́nì, ó ṣàlàyé eléyìí náà wípé ọ̀kan ṣoṣo ni àwọn méjèèjì. Ó ní eléyìí ẹni Tinubu iná mọ̀ọ́mọ̀, nítorí pé ní inú ilé ẹ̀ ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀ Kìrìsìtẹ́nì ni wọ́n, ìyàwó tó sì fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó pásítọ̀ nínú ìjọ tó tóbi jù láàrin àwọn Kìrìsìtẹ́nì Nàìjíríà ni. Wọ́n lè fi Tinubu hàn gẹ́gẹ́ bí adarí rere tí kì í fi ipá múyàn láti ṣe ẹ̀sìn, tó sì ní fún ìdí èyí kí gbogbo èèyàn má ṣe gbàgbọ́ o, Tinubu ò fi ẹ̀sìn Islam sílẹ̀ rárá, mùsùlùmí ni, kò sì tíì di Kìrìsìtẹ́nì ní àsìkò yìí.